Babe, mo ní pé kí n sọ fún ẹ pé mo máa dé ọ̀dọ̀ mummy mi lọ́la.
Mummy ẹ̀ wọ́n bẹ̀?
My mom.
Jọ, ta ló ń ṣe party lẹ́yìn?
Anybody ò ṣe party.
Tí anybody bá ṣe party lẹ́yìn, so kí ló dé tó fẹ́ lọ sọ́dọ̀ mumsy ẹ̀? Kí ló ń wá kiri? Kí ló tó fẹ́ máa rìnrìn wèrè kiri? Yes now. Kí ló dé tó fẹ́ máa rìnrìn òṣì kiri? I'm asking you. The fact that pé o jẹ́ full housewife, ìyẹn ò fún ẹ ní liberty láti máa rìnrìn òṣì kiri. Eh? No, tell me. Tí o bá sẹ́ni tó ń ṣe party lẹ́yìn, why do you want to go there? What do you want to go and do there?
Dúró. Jọ, ṣé mi lè miss mummy ni? Ó ti pẹ́ tí mo ti rí wọn. Ṣé kò tó wrong wà bẹ́ẹ̀ ni? Nípa ọmọ miss yẹ. Mo miss mummy mi, mo dẹ̀ fẹ́ rí wọn nìyẹn. Ah, àti pé ó ní pé full housewife inú ilé is too boring for me. I just want to spend few days with her.
Kò sáyé.
Alákòóso tó mọ̀ pé mo kádàrá ṣe tèmi níre. Máa fàtìgbáyé mi